Lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́, Naira Marley sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́, èyí lohun tó sọ nípa Mohbad. Òṣèré yìí tú àṣírí ńlá nípa rẹ̀. Nítorí àrùn jẹjẹrẹ ọyàn tó ṣe mí, ọdún 5 ni màá fi lóògùn, mi ò sì gbọ́dọ̀ lóyún. Bàbá Mohbad bú sẹ́kún. Kódà kó jọ́mọ ọmọ mi ní Liam, mo sì máa pe Wùmí lẹ́jọ́. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Lẹ́yìn bíi ọdún 2 tí ọmọkùnrin olórin nni Ìléríolúwà Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad ti kú, àti lọ́jọ́ kejì tílé-ẹjọ́ dá a sílẹ̀ pé kò mọwọ́ mẹsẹ̀ nínú ikú tó pa ọmọkùnrin olórin yìí, Abdulazeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley ti jáde síta tó sì ti sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ nípa ikú Ìléríolúwà. Nínú ọ̀rọ̀ kan tó gbé jáde láti fi ṣàlàyé ohun tó mọ̀ nípa ikú ọmọkùnrin náà àti bó ṣe láwọn èèyàn dìtẹ̀ òun tí wọ́n parọ́ mọ́ òun ló ti ṣàlàyé pé kò síjà kankan láàrin òun àtọmọkùnrin náà títí tó fi kú. Bẹ́ẹ̀ ló fi kún un pé gbogbo ohun tó jẹ́ owó ọ̀yà Mohbad lórí iṣẹ́ tó ṣe lòun máa kó fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ tàbí ọmọ rẹ̀. Nínú àlàyé tó ṣe lọmọkùnrin tó máa ń gbé àwọn olórin jáde tóun náà sì máa ń kọrin yìí ti sọ pé mi ò mọ̀ pé kéèyàn dákẹ́ kó má sọ̀rọ̀ lè tún lọ sókè lálá ju ariwo lọ. Mi ò lérò pé ẹni tí mo pè ní arákùnrin mi, ẹni tí mò ń dáàbò bò, yóò fi ayé sílẹ̀ pẹ̀lú orúkọ mi lábẹ́ òjìji ikú rẹ̀. Mo ti gbé ẹrù wíwo, ìrora àti ìtìjú tí ò yẹ kó jẹ́ tèmi yìí rù. Àwa gẹ́gẹ́ bí iléeṣẹ́ orin Marlians kì í ṣe áńgẹ́lì, a ò pé tán, àwa náà ní láti dàgbà, a sì ní láti yí padà. Lóòótọ́ ni àwọn àṣìṣe kan wáyé, ohun tó ní í ṣe pẹ̀lú okòòwò tá à ń ṣe ni, kì í ṣe ti ogun. Mo wá àlàáfíà pẹ̀lú Mohbad, a sì gbọ́ ara wa yé dáadáa tayọ gbogbo ariwo tó ń lọ káàkiri, tayọ gbogbo èdè àìyedè tá a ní. Ìwọ náà sì mọ eléyìí. Síbẹ̀, nígbà tó mí èémí ìkẹyìn rẹ̀ ní ọwọ́ gbogbo yín, ẹ wo gbogbo ayé, ẹ sì nawọ́ sí mi gẹ́gẹ́ bí ẹni tó pa á. Ẹ jẹ́ kí gbogbo ayé ya mí jẹ, ẹ jẹ́ kí wọ́n máa pè mí ní apààyàn. Nígbà tí ìwọ pàápàá wà níbẹ̀ tó sì mọ òtítọ́. Ní báyìí, ò ń sọ ìtàn ohun tó ṣẹlẹ̀ náà báyìí. Gbogbo yín ni mo gbà láàyè nínú ilé mi, mo sì jẹ́rìí yín pẹ̀lú ohun gbogbo tí mo ní. Síbẹ̀, arákùnrin mi ti lọ. Síbẹ̀, wọn ò tí ì sin. Èyí sì jẹ́ ẹ̀bi rẹ. Tó bá jẹ́ pé o ti sọ òótọ́ láti ìbẹ̀rẹ̀ ni, wọn ìbá ti fún ọmọkùnrin yìí ní ìsinmi tó tọ́ sí i. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, màá máa wà níbẹ̀ fún o. O ò ronú pé màá bọ́ nínú eléyìí. O ò rò pé mo lè la iná yìí kọjá kí n sì tún kojú àwọn èèyàn mi. O rò pé màá sá lọ. Ṣùgbọ́n dípò kí n sá lọ, mo dúró gbágbá níwájú ètò ìdájọ́. Mo fìgbà kan wà ní ọgbà ẹ̀wọ̀n, mo sì kojú ohun gbogbo. Nígbà tí ìwọ wà níbẹ̀ tí o ní ọ̀rọ̀ náà ní gbogbo ìgbà. Ṣùgbọ́n Ọlọ́run rí ohun gbogbo. Òtítọ́ kì í yẹ ẹsẹ̀, irọ́ yóò ṣá, àsìkò yóò sì tú àṣírí ohun gbogbo. A ti wó mi palẹ̀, ṣùgbọ́n ayé mi kò bàjẹ́. Nígbà tí òótọ́ bá sì wá pàpà sọ ara rẹ̀ jáde, mo gbàdúrà pé wàá ní ọkàn akin láti gbà á. Báyìí ni ọmọkùnrin olórin yìí kọ àwọn ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn náà, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ ẹni tó kọ ọ́ sí gan-an tàbí ẹni tó ń bá wí. Kó tóó di àsìkò yìí ni ọmọkùnrin olórin náà ti gbé ìtàkùrọ̀sọ kan tó wáyé láàrin òun àti Ìyábọ̀ Òjó jáde, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà ti pẹ́ tí kò sì ní ohunkóhun ṣe pẹ̀lú ẹjọ́ Mohbad tó wà ńlẹ̀, nítorí àwọn ọmọ kan tó fẹ́ kọrin ni Ìyábọ̀ béèrè ìrànlọ́wọ́ fún lọ́wọ́ Naira Marley tó sì tún pè é síbi àfihàn fíìmù rẹ̀ àtòkù ìyá rẹ̀, ṣùgbọ́n tí ò lọ. Tẹ́ ò bá gbàgbé, lẹ́yìn tí Ìléríolúwà Alọ́ba kú làwọn aráàlú faraya tí wọ́n sì ní ikú ọmọkùnrin yìí kì í ṣojú lásán. Wọ́n wé ìṣẹ̀lẹ̀ ikú rẹ̀ mọ́ ìfìyàjẹni, ìdúnkookò àti ìhàlẹ̀ tí wọ́n ṣe sí i níléeṣẹ́ tó ń gbé rẹ́kọ́ọ̀dù rẹ̀ jáde, ìyẹn Marlian Records. Wọ́n ní àwọn ọmọlẹ́yìn Naira Marley wà nínú àwọn tí wọ́n fojú ọmọkùnrin olórin yìí rí màbo, èyí sì wà nínú ohun tó ṣekú pa á. Èyí ló mú káwọn ọlọ́pàá ránṣẹ́ sí Naira Marley àti pòmótà rẹ̀ Samson Balógun Elétù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, tí wọ́n sì gbé wọn lọ sílé-ẹjọ́ lọ́jọ́ 5 oṣù kẹwàá ọdún 2023, níbi tí adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ fi wọ́n pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n kó tóó di pé wọ́n gba béèlì wọn. Ọ̀pọ̀ ìdojúkọ lọmọkùnrin náà rí lọ́wọ́ àwọn aráàlú tí wọ́n sì ń sọ pé kò sọ̀rọ̀ lásìkò tó yẹ kó sọ̀rọ̀ nígbà tí àwọn ọmọlẹ́yìn rẹ̀, pàápàá jùlọ Sam Larry, fìyà jẹ Mohbad. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 25 oṣù yìí nígbẹ́jọ́ míì tún wáyé Lọ́jọ́ náà sì ni onídàájọ́ Ejiro ní àwọn èèyàn náà kò mọ ohunkóhun nípa ikú Mohbad. Ó ní kí wọ́n máa lọ sílé wọn láyọ̀ àtàlàáfíà. Ṣá o, Naira Marley ti ṣèlérí pé gbogbo ẹ̀tọ́ tó bá tọ́ sí Mohbad lórí orin rẹ̀ lọ́dọ̀ òun lòún máa fún mọ̀lẹ́bí rẹ̀ tàbí Liam tí í ṣe ọmọ olóògbé. Òṣèré yìí tú àṣírí ńlá nípa rẹ̀. Nítorí àrùn jẹjẹrẹ ọyàn tó ṣe mí, ọdún 5 ni màá fi lo oògùn, mi ò sì gbọ́dọ̀ lóyún. Ikú tí ìbá pani tó bá ṣíni ní fìlà kí tọ̀hún dúpẹ́ ló tọ́ lọ́rọ̀ dà fún ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó rẹwà dáadáa ní Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Lóòótọ́ lòṣèrébìnrin náà kò kú, tó wà láyé tó sì wà láàyè báyìí, ṣùgbọ́n gbẹ́kùlé ikú kọjá. Ọlọ́run tó sì nífẹ̀ẹ́ rẹ̀ ló ra ẹ̀mí rẹ̀ padà tó fi tún jẹ́ alààyè ọkàn títí dòní nítorí àìsàn àṣekúpani tó ṣe é. Àìsàn àṣekúpani tí wọ́n ń pè ní jẹjẹrẹ ọyàn ló ṣe òṣèré yìí, èyí tó mú kí wọ́n gé ọyàn rẹ̀ méjèèjì. Bí kì í bá sì ṣọpẹ́lọpẹ́ Ọlọ́run àtọpẹ́lọpẹ́ àwọn èèyàn tí wọ́n ṣùgbà rẹ̀, ọ̀tọ̀ lohun tá a bá máa sọ nípa rẹ̀ báyìí. Ṣẹ́ni tí ó dúró ròyìn ogun kò ní bógun lọ ni Yorùbá máa ń wí. Èyí ló fà á tó fi jẹ́ pé òṣèrébìnrin fúnra ẹ̀ ló ń ròyìn ohun tó dojúkọ náà fún iléeṣẹ́ BBC Yorùbá nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú wọn láìpẹ́ yìí, níbi tó ti ṣàlàyé pé òun ò tètè fura pé irú àìsàn bẹ́ẹ̀ wà lára òun. Ó ní lọ́jọ́ kan lòun jí tóun sì rí kókó kékeré kan lẹ́gbẹ̀ẹ́ ọyàn òun. Ó ní bóun ṣe rí i bẹ́ẹ̀ kò tóun lọ́rùn, ara òun kò sì balẹ̀, èyí tó mú kóun lọ sílé ìwòsàn. Nígbà tí dókítà sì ṣàyẹ̀wò òun, wọ́n ní kò sí nǹkan kan, àti pé nítorí pé òun ti wà nípò ẹni tó tó láti bímọ, tóun kò sì tíì bímọ ló fà á. Òṣèré yìí ní ọwọ́ òun kò kúrò ńbẹ̀, pàápàá ńgbà tí kinní náà bẹ̀rẹ̀ sí í tóbi, èyí tó mú kóun padà lọ sílé ìwòsàn, táwọn dókítà sì ṣiṣẹ́ abẹ fóun láti yọ ọ́. Kóró tí wọ́n yọ yìí ló láwọn dókítà lọ ṣàyẹ̀wò tí wọ́n sì rí i pé àrùn jẹjẹrẹ wà ńbẹ̀. Tọ́pẹ́ ní mi ò lè gbàgbé ọjọ́ náà. Mo wá wò ó pé ṣébi tí gbogbo ìgbìyànjú mi àti wàhálà àwọn òbí mi máa parí sí lórí mi leléyìí. Báyìí ni mo bẹ̀rẹ̀ sí í sunkún. Mo ń gbàdúrà pé kí Ọlọ́run gba ìṣàkóso. Nígbà tí mo lọ ṣe àyẹ̀wò míì ni àwọn dókítà sọ fún mi pé mo máa ṣe àwọn iṣẹ́ abẹ míì láti kó àwọn kéékèèké tó wà ńbẹ̀ kúrò. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bó ṣe rí ìrànlọ́wọ́ gbà, òṣèré yìí ní Folúkẹ́ Dáramọ́lá ni Ọlọ́run lò fóun láti tu owó jọ pẹ̀lú fídíò kan tí òun ṣe láti béèrè fún ìrànlọ́wọ́ àwọn aráàlú, táwọn èèyàn sì dìde fún ìrànlọ́wọ́ òun. Ó dúpẹ́ lọ́wọ́ ọ̀kan nínú àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó ṣùgbọ́n ẹ̀ lásìkò ìdojúkọ náà. Tọ́pẹ́ nìkan ni ọmọ tí ìyá rẹ̀ bí. Ìlú Èkó ló ti kàwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama kó tó lọ sí fásitì Ọlábísí Ọ̀nàbànjọ tó wà ní Àgọ́-Ìwòyè nípìnlẹ̀ Ògùn. Ọ̀kan nínú àwọn òṣèré tó mọ jójó dáadáa ní Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Ijó jíjó ló sì fi bẹ̀rẹ̀ kó tó darapọ̀ mọ́ eré tíátà. Eré Láìdé Bákàrè kan tó pè ní Ìjóyà ní eré àkọ́kọ́ tó gbé Tọ́pẹ́ sí gbangba. Látìgbà náà ni ó sì ti bojú wẹ̀yìn mọ́, tó ti ń kópa oríṣiríṣiì nínú àwọn eré àgbéléwò ilé wa, tóun pàápàá sì ti gbé fíìmù tiẹ̀ náà jáde kó tóó di pé ó ní ìpèníjà yìí. Lára àwọn tí òṣèré náà ní òun ti jó fún ni Alhaji Alabi Pasuma, Olú Maintain, Adéwálé Àyùbá, Shanko Rashidi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ni òṣèré yìí. Bàbá Mohbad bú sẹ́kún, ó ní kódà kó jọ́mọ ọmọ mi ní Liam, mo sì máa gbé Wùmí lọ sílé-ẹjọ́. Ọ̀rọ̀ ìdílé ọmọkùnrin tó ti dolóògbé ní Ìléríolúwà Alọ́ba ti dẹ́gbìnrin ọ̀tẹ̀ báyìí o. Bí wọ́n ṣe ń pàkan lòmí-ín rú, ọ̀rọ̀ náà sì ti tún diṣu àtàyànyàn báyìí. Láìpẹ́ yìí ni bàbá Mohbad jáde, ìyẹn lẹ́yìn tíyàwó ọmọ rẹ̀ Ọmọ́wùnmí Alọ́ba fẹ̀sùn kàn án pé nítorí dúkìá tí ọmọ rẹ̀ fi sáyé lọ ló fi ń bá òun àti ọmọ tí olóògbé yìí bí jà. Lẹ́yìn èyí ni bàbá náà jáde tó sì sọ pé kò sí ìdí tí ọmọ òun fi gbọ́dọ̀ ra dúkìá kankan lórúkọ ọmọ rẹ̀, nítorí òun tóun jẹ́ bàbá olóògbé yìí kò ra nǹkan kan lórúkọ rẹ̀. Ohun tó sọ yìí làwọn èèyàn sì ń sọ̀rọ̀ lé lórí tí gudugbẹ̀ ọ̀rọ̀ míì fi tún já. Ní báyìí, Ọ̀gbẹ́ni Alọ́ba tí lóun sì máa gbé Wùmí lọ sí kóòtù o. Ó ní kódà bọ́mọbìnrin náà bá ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, táyẹ̀wò náà sì fi hàn pé Mohbad ló lọ́mọ tó wà lọ́wọ́ rẹ̀, òun sì máa pè lẹ́jọ́. Bàbá Mohbad ní mi ò mọ ohunkóhun nípa ikú ọmọ mi. Ọmọ mi kú, mò ń béèrè lọ́wọ́ rẹ̀. Òun lẹ́ni àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ nítorí pé òun níyàwó rẹ̀. Kódà bí wọ́n bá ṣàyẹ̀wò ẹ̀jẹ̀ tí ọmọ yẹn bá jẹ́ ọmọ ọmọ mi, màá pè é lẹ́jọ́. Ó gbé ọmọ oṣù 5 lọ síbi tí wọ́n ti ń ṣe ṣóò. Ẹ̀yin náà ẹ wo bérò ṣe máa ń pọ̀ Táwọn ọmọ amúgbó máa ń wà níbi tí wọ́n ti ń ṣe ṣóò yẹn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo tún rí i tí wọ́n gbé lọ síbàdàn, tí wọ́n gbé kọ́rùn. Kó jẹ́ ọmọ ọmọ mi jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ ṣì wà lórí ẹ̀. Mo máa bá Wùmí ṣẹjọ́. Ọmọ mi sọ fún mi, bó tilẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ni ò gbàgbọ́, wọn ò gbà o. Ṣùgbọ́n ọmọ mi sọ fún mi pé Wùmí ṣe íńdómì fóun, ó sì fi nǹkan sí i, òun sì jẹ ẹ́. Wùmí sì bọ́ sí yàrá kejì, wọ́n sì ń lọ bá a sùn bẹ́ẹ̀. Wùmí sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pé òun ti ṣetán láti ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, kí lọ́ọ̀yà rẹ̀ pé lọ́ọ̀yà mi tuntun ká ṣe DNA. Wọn ò tí ì ṣe é, ó sì ṣe pàtàkì. Mi ò bẹ́nikẹ́ni jà sógun o. Ohun méjì tó kàn mí báyìí ni pé kí n mọ ikú tó pa Mohbad, kí n sì mọ̀ bóyá ọmọ ọmọ mi ni Liam. Ọkùnrin náà ní wọ́n ní wọn ò lè sọ pé nǹkan báyìí ló pa Mohbad. Wọ́n ní wọ́n lọ ṣàyẹ̀wò níbì kan l'Amẹ́ríkà. Ńgbà tí mo rán yàn lọ sọ́hùn, wọ́n ní wọn ò rí àyẹ̀wò mọ́ ká má tí ì sọ Mohbad ń bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bẹ̀jọba. Ẹ jọ̀ọ́, mi ò mọ ohun tí mo lè ṣe mọ́. Odidi ọdún 2, ẹni tó kú sílé, bó bá tiẹ̀ jẹ́ pé nọ́ọ̀sì náà ni. Kámẹ́rà wà nínú ilé ọmọ yìí, ó wà níta ládùúgbò, àyẹ̀wò fóònù ńkọ́, gbogbo rẹ̀ wà ńbẹ̀. Ẹ jọ̀wọ́, ẹ bá mi gbóhùn sókè, mi ò mọ ohun tí mo fẹ́ ṣe mọ́ o. Níbí yìí ni bàbá Mohbad sọ̀rọ̀ dé tó fi bú sẹ́kún. Tẹ́ ò bá gbàgbé, nígbà tí Wùmí ń ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ tí Mohbad jáde lọ sí òde eré gbẹ̀yìn ló ti sọ pé òun pẹ̀lú ọmọkùnrin náà làwọn jọ lọ, òun sì gbé ọmọ òun tí ò tí ì ju ọmọ oṣù 5 dání. Ó ní ìdí tóun ṣe gbé dání ni pé òun fẹ́ gba bí òde náà lọ sọ́dọ̀ ìyá ọkọ òun, nítorí àwọn ṣẹ̀ṣẹ̀ gba ṣọ́ọ̀bù fún un ni, òun fẹ́ lọ ra ọjà síbẹ̀ lọ́jọ́ kejì. Ṣùgbọ́n jà tí Mohbad àtọ̀rẹ́ ẹ̀ jà lọ́jọ́ náà lòun kò fi lè lọ mọ́, tóun ní kí gbogbo àwọn kúkú máa lọ sílé. Nípa ti ọmọ tí ọ̀gbẹ́ni Alọ́ba ni wọ́n gbé kọ́rùn, láìpẹ́ yìí làwọn ọ̀rẹ́ Mohbad kan lọ kọrin nírántí ọjọ́ ìbí rẹ̀ nílùú Ìbàdàn tí wọ́n sì gbé ọmọ yìí lọ. Ìyá ọmọ yìí ní ohun tí Mohbad máa ń sọ ni pé bọ́mọ yẹn bá ti dàgbà díẹ̀, gbogbo ibi tóun bá ti ń lọ ṣeré lòun á máa gbé lọ. Ìlérí tí kò dúró múṣẹ yìí ni Wùmí ní àwọn ọ̀rẹ́ rẹ̀ fẹ́ múṣẹ tí wọ́n fi gbé e lọ síbi eré tí wọ́n ṣe nírántí rẹ̀ yìí. Ní báyìí, kò jọ pé ìjọba yóò dá sọ́rọ̀ náà mọ́, nítorí wọ́n ti sọ pé àwọn ò lè fìdí ohun tó pa ọmọkùnrin yìí múlẹ̀, nítorí ọjọ́ tí wọ́n hú òkú rẹ̀ fún àyẹ̀wò yìí ti pẹ́ sí ọjọ́ tó yẹ kí wọ́n hú u. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún bàbá Mohbad láṣẹ láti ṣe àyẹ̀wò tó bá fẹ́ ṣe sí òkú ọmọ rẹ̀ yìí fúnra rẹ̀. Kò sì tí ì sẹ́ni tó mọ̀ bóyá ọkùnrin náà yóò ṣe léyìí tàbí bẹ́ẹ̀ kọ́.